Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo àwa Mùsùlùmí jákèjádò ilẹ̀ Yorùbá, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, àtàgbàlagbà wa. Mo kí gbogbo wa ní kíkí ìtọ́lá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo ṣalábàápàdé fídíò kan èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde tó ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ìmáàmù ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo fi àsìkò yìí, mo fi ń pe ẹ̀yin tí ẹ kóra yín jọ tó lórí àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tí ń sọ wípé ẹni tí ọba bá yàn fáwọn ní ìmáàmù làwọn recognize. Mo fi àsìkò pé ẹ mọ̀ dá wàhálà lẹ̀. Bó lẹ́yìn ó ṣe jẹ́ kí ọba tí kìí ṣe Mùsùlùmí kó yan ìmáàmù fún yín, tẹ́yìn náà sì mọ̀ pé ìmáàmù kìí ṣe oyè kékeré, ó tún wá jẹ́ ìmáàmù ìlú. Ẹ wá lẹ́ni tó kìí ṣe pé kìí ṣe Mùsùlùmí, tó ṣe pé tá a bá wò lọ nínú ẹ̀sìn Islam, nínú Al-Quran, ẹni tọ́lọ́run pẹ́ni tí bá ń sin èèyàn bí ẹgbẹ́ rẹ̀ kèfèrí ni. Tí wàá ṣe pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn fẹ́ gba ìmáàmù kó fún yín ní ìmáàmù. Ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ kóra yín jọ, ẹ̀ ṣe làákàyè ni. Ẹ pera yín ṣàkíyèsí, ẹ mọ́ dá wàhálà lẹ̀ tágbára yín ò ní ká, torí pé tẹ́ ẹ bá dálẹ̀, agbára yín ò ní ká o. Bẹ́ẹ̀ sì ni ẹ fẹ́ kọ ìtàn orí ibú lẹ̀ fúnra yín, torí pé kí ni ní tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀, antecedent burúkú ni ó mọ̀ jẹ́ lọ láéláé. Bẹ́ẹ̀ sì ni ìtàn ò ní forí jẹ nìkan kan yín tó bá lọ́wọ́ nínú rẹ̀, torí pé kí ni bó o lẹ́ ṣe ní ọba tí kìí ṣe Mùsùlùmí kó wá yan ìmáàmù lé yín lórí, tẹ́yìn náà sì mọ̀ yìí pé ọba yìí kìí ṣe Mùsùlùmí. Ẹni tó bá wà nínú ipò rú àwọn báyẹn lọ́dọ̀ àwọn Mùsùlùmí, kèfèrí nírú wọn. Ẹ wá fẹ́ kí kèfèrí kó fún yín ní ìmáàmù. Tó bá jẹ́ lẹ́bọ náà ni ẹni tó ń bẹ lórí ọba, ẹnì kó fún yín ní ìmáàmù. Despite pé tí ẹ̀ tún jẹ́ pòǹgà náà fúnra rẹ̀, ẹni tí ń sin èèyàn ni tí kì í sin Ọlọ́run. Gbogbo ẹni tó máa ń sin Jésù tàbí tó mú Jésù lọ́lọ́run lọ́dọ̀ àwọn Mùsùlùmí nínú òwe wa, kèfèrí ni wọ́n. Ẹ wá fẹ́ lajúlẹ̀ kírú ẹni bẹ́ẹ̀ kó fún yín ní ìmáàmù. Irú ìmáàmù wo lẹ fẹ́ kó fún yín? Ìmáàmù tí wọ́n jọ ń ṣe ẹgbẹ́ àbí? Ìmáàmù tí ń darapọ̀ mọ́ tí wọ́n ń ṣe àbí? Ojú fẹ́ gbà mí tì fún yín o. Ẹ má fọwọ́ ara yín kọ ìtàn burúkú lẹ̀ fúnra yín, torí pé tẹ́ ẹ bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ni ó di lọ́la. Ẹ má sì jẹ́ kó lórí àwọn dẹ̀dẹ̀wùrẹ̀, ẹ má jẹ́ ó tì yín tìkùtì, torí pé òun gan fúnra rẹ̀, ọ̀rọ̀ ara ìròyìn yára ẹ̀. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ gan wọ́n jẹ́ àmọ̀ pé bóyá wọ́n ń ṣe é. So kí lẹ fẹ́ wá jẹ́ kí ẹni tó yẹ àwọn ọmọlẹ́yìn rẹ̀ gan gbà pé wọ́n ń ṣàṣe, pé kò mọ tí ń ṣe, kó wá lòun fún máa tì yín láti jẹ́ pé òun náà ni yóò tì í pé kí n tó ń bá sọ. Ẹ má dá wàhálà lẹ̀. Ẹ ti mọ̀ pé tẹ́ fẹ́ dálẹ̀, agbára yín ò ní ká, nítorí pé àwọn ará Ògbómọ̀ṣọ́ wọn ò ní gbà fún yín. Àwọn tó jẹ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí wọ́n dúró déédéé, tán mọ tí wọ́n ń ṣe, wọn ò ní gbà fún yín o. Ẹ má dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ṣe bó tiẹ̀ ń claim pé ẹ̀yin ibi Ìlọrin lẹ̀ ń claim, ṣé ilẹ̀ ìròyìn ẹ tún ti di ọmọ ilẹ̀ Yorùbá ni? Ó yà mí lẹ́nu. Ẹ̀yin tẹ́ sì wá jẹ́ tẹ́ ní integrity nínú ẹ̀yin tẹ́ jẹ́ rábìtọ̀, ẹ má bá wọn lọ́wọ́ sí tí aburú rẹ̀ tẹ́ bá dálẹ̀ kò ní tán. Ẹ má sì bá wọn lọ́wọ́ sí tó ṣe pé tó bá dijọ́ ìgbéǹde àlùkìyámọ̀, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín. Nígbà tí èsì pé ẹ lè dáronú, ẹ lè mọ, ẹ mọ̀ tún yàtọ̀ sósì láti lè yan ẹni Mùsùlùmí tó wá ṣe pé kèfèrí ọba lè fẹ́ kó fún yín ní ìmáàmù. Tí ẹ bá ṣe léyìí, dájúdájú a jẹ́ pé ẹ ṣe ẹ ṣẹni tí àwọn èèyàn lè tẹ̀lé mọ́nù. Gbogbo rábìtọ̀ tẹ́lẹ̀ kóra yín jọ, yín tẹ́ kóra yín jọ tẹ́ wà ńbẹ̀, definitely ẹ ó mì pé ẹ mọ̀ tẹ́ ń ṣe nù. Tọ́ àbọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí tó bá dénú èyí odò dídì. Ẹ tún ìrora yẹn pa, ẹ má kọ ìtàn aburú lẹ̀ fúnra yín, torí pé kí ni tẹ́ ẹ bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó di lọ́la. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.